Kéènìyàn kankan má fi kú yọ ẹnì kankan. Kéènìyàn kankan, ẹ̀dá kankan kó má fi kú yọ ẹnì kankan. Nítorí wípé ilé ayé yìí, ẹni tó bá kàn ló mọ̀. Ó kọ́kọ́ jẹ́ ohun tó bani nínú jẹ́ gbáà nígbà tí a gbọ́ròyìn ọ̀kan lára olùgbóhùnsáfẹ́fẹ́, ọ̀kan lára olùgbóhùnsáfẹ́fẹ́ níkànnì Fresh FM. Èyí sì wáyé ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2023. Bàbá Bíntín ni wọ́n ń pè é. Nígbà tí ọ̀rọ̀ délẹ̀ tá a gbọ́ròyìn yẹn, ìgbà tí mo kọ́kọ́ gbọ́, òtútù mú mi. Irú ìròyìn ibú wo rèé? Irú ìṣẹ̀lẹ̀ wo ló tún ṣẹ̀ yìí? Ṣùgbọ́n kólúwa kó dẹlẹ̀ fẹ́ni re. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátá, gbogbo pèdèpèdè lókè dárò Bàbá Bíntín tó jáde lókè èèpẹ̀ kì í ṣe ohun tó dùn mọ́ni nínú rárá. Bó tiẹ̀ jẹ́ wípé lásìkò tírú àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn mìíràn tó fẹ́ràn láti máa yọ̀ọ̀yàn máa ń jáde síta láti yọ ẹnìkan, pàápàá jùlọ tó bá ṣẹlẹ̀ wípé Ọlọ́run ń gbà fúnrú ẹni bẹ́ẹ̀. Pàápàá tọ́lọ́run bá wá jẹ́ kẹ́ni náà kó jù wọ́n lọ. Ṣé mọ̀ pé olófo ni máa bínú ológo? Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, akédàrò ẹni rere tó lọ, nítorí ó jẹ́ ọ̀kan lára òṣìṣẹ́ Fresh FM. Fresh FM sì rèé, ìlú mọ̀ọ́ká gbajúgbajà olórin Yínká Ayéfẹ́lẹ́ ló ní ìkànnì náà, tó sì jẹ́ wípé ara ọ̀rọ̀ tí mo mú wá lẹ́ẹ̀kan tí mo sọ nígbà mo bẹ̀rẹ̀ ètò yìí ni pé àwọn kan máa ń fẹ́ yọ ọmọ ẹlòmíì. N tó sì ń ṣe wọ́n ni pé ọ̀bùnríkú ọkọ tìrànmọ́ ni o. Torí ẹ̀ wọ́n á máa wá oríṣiríṣi ọ̀rọ̀ láti jáàyàn bọ́. Àwọn míì tiẹ̀ wí pé ń ṣe ló tiẹ̀ ló ń lò wọ́n. Ẹ dúró ná. Àwọn tó ń gbé oríṣiríṣi ìròyìn èké bẹ́ẹ̀ kiri, kí ni ẹ̀rí máa jẹ́ mi ìṣó yín? Àá, kí lẹ̀rí máa jẹ́ mi ìṣó yín ná? Ṣé ẹ rò pé ó lè dùn mọ́ òun fúnra ẹ̀ nínú ni? Bí èèyàn ẹni bá jáde láyé, kì í ṣe tí ń dùn mọ́ nínú rárá. Àá, mẹ́bí ìgbà wo ń bẹ̀ yẹn làwọn kan náà tún gbé ìròyìn èké yẹn kiri lòdì sọ́lọ́ta ẹ̀. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, iwájú lọ̀pá ẹ̀bì tí ó mọ̀ rí sí, iwájú iwájú lẹ́ẹ̀mọ̀ bá lọ́jọ́kọ́jọ́. Torí ó jẹ́ ohun tó ba gbogbo wa nínú jẹ́. Ṣùgbọ́n tí mo fẹ́ ká kàn mọ̀ léléyìí, kò sẹ́dá náà tí ò ní jáde láyé ní tòótọ́, ṣùgbọ́n èwo wá ni ká máa fẹ́ lu ẹlòmíì, àwọn ọ̀rọ̀ àlùfàǹsá tó lè bìyàn bọ́. Ẹ jẹ́ ká hùwà rè, ẹ jẹ́ pàjùbálẹ̀ dé sọ àlọ́lọ́ kájó kọ tó dùn lẹ́ẹ̀dọ́mọ. Torí òní kọ́ o, nítorí ọ̀la ni. Màá rọ gbogbo àwọn tó máa ń fẹ́ràn láti máa gbé ìròyìn èké fi ṣí àwọn èèyàn lọ́nà. Àwọn kan tiẹ̀ tún ń gbé kiri. Àwọn kan tiẹ̀ gbé pé àá, àbúrò Yínká Ayéfẹ́lẹ́ o, ọ̀tá rẹ̀ ó jáde láyé, ọ̀tá kìnní kan. Ẹ dúró ná, ta ló lè gbọ́? Ẹni tí ó yẹ pé 20 ọdún lónìí, 1,000 ọdún lónìí, àá, kókókó lára ọ̀tá rẹ̀ ó máa le, kò ní kú rèwerèwe. Láolú Àkàndé, ò ní bá wọn kú rèwerèwe o.
LA Flexi alẹ́ òní bá wọn kú rèwerèwe. Ó dàgbà, ó dògbó, kókókó báyìí lára ọ̀tá rẹ̀ ó máa le. Bákan náà ní Yínká Ayéfẹ́lẹ́ fún rẹ̀, ẹ̀ ní kú rèwerèwe, èmi náà ò ní kú o. Gbogbo àwa tó jẹ́ pé ṣé rí kíní kan tí mo tiẹ̀ fẹ́ ká mọ̀ ni wípé ṣé n tó yẹ káwọn èèyàn máa gbé jáde lélẹ́yìí, kán tún wá máa wú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé ó jẹ́ ohun ìbànújẹ́ kálùmíì tún wá máa wú jáde, n tó jẹ́ wípé ó ń dùn ẹlòmíì ni, ó jẹ́ ohun ìbànínújẹ́ kódà. Ṣùgbọ́n akédàrú ẹni rere tó lọ, kọ́lọ́hún kó ràn wá lọ́wọ́, kó sì mọ́jọ́ jìnnà síra. Àní kú rèwerèwe o, kò sì ní jákùfà láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn tó bá sì ń ro bí ròyìn kó máa padà lọ sórí wọn. Ibi ò ní bá yín o, ìtẹ̀síwájú òkè òkè lẹ́múrú sí, ẹ máa gòkè ní, ẹ ti ń gòkè, ẹ sì túbọ̀ máa gòkè ní, ẹ̀ ní jábọ́ láéláé láṣẹ Èdùmàrè. Tó n tí mo fẹ́ ká mọ̀ nìyẹn o, wípé ẹ jẹ́ ká ṣe ń tó tọ́, ká ṣe ń tó yẹ. Kì í kàn ṣe wípé ká kàn máa ṣe bó ṣe wù wá, ká máa wá bá ṣe máa máa sọ̀rọ̀ gbé ẹlòmíì ṣubú nítorí pé ó ti ń ga. Ó ti ń ga fáyéfẹ́lẹ́, kò ní ṣubú láéláé. Ó ti ń ga fún ọjà, kò ní ṣubú láéláé. Gbogbo ohun tó dáwọ́lé ó máa dàgbàsókè nítorí ọ̀gá wa ni wọ́n. Ẹ bá jù yàn lọ, ọ̀gá ẹni ni, ọ̀gá wa ni wọ́n. Wọ́n sì máa ga sí ni, wọn ò ní ṣubú lulẹ̀ láéláé. Tó Olúwo ṣàánú wa. Tí mo fẹ́ ká dìmú ni wípé gbogbo àwọn tó fẹ́ràn láti máa gbéròyìn èké kiri, ẹ dákun, ẹ já mi ńbẹ̀, ẹ já mi níbẹ̀, ẹ jáwọ́ ńbẹ̀ o. Kò lérè kò pé yóò mọ̀ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ́ ń wò, ẹ ṣe ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ wò ó, yóò mọ̀ ju wa ṣe. Àní kú rèwerèwe o. Tèmi tí ń taya tọmọ lájọ lulẹ̀ igbó láṣẹ Èdùmàrè. Àmì àṣẹ. Ó dìgbà kan náà, mo nífẹ̀ẹ́ yín.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.